Yatimi kal ab.
Allah.
Kal ab.
Al-yatim.
Gbogbo ẹ tí wọ́n ti pèrè lọ́mọ òrukàn, òjòlówó, ànábì ti sọ̀rọ̀ rẹ̀ di bàbá rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Pé èmi ní bàbá gbogbo ọmọ òrukàn. Gbogbo ẹ̀yin aṣáájú tẹ̀ wá ń bí lónìí, àfi kẹ́ tọ́ ọmọ ọlọ́mọ mọ́ ọmọ yín ló kọ́ yóò fi lè parẹ́.
Allah.
Kẹ́rí pé ẹ tọ́ ọmọ ọlọ́mọ mọ́ ọmọ yín. Gbogbo ẹ tí ò bá tọ́ ọmọ ọlọ́mọ mọ́ ọmọ rẹ, ọmọ rẹ lè yarí mọ́ lọ́wọ́, lè ṣépèlé, ọmọ ọlọ́mọ ní ò fún ọ lápọ́nlé.
Allah.
Wàlíl armi láti ké kazawj.
Naam. Ayakumullah.
Kazawj. Gbogbo àwọn opó, ẹ tí wọ́n ti lè di opó báyìí, ànábì wa sọ̀rọ̀ ara dọ́kọ wọn, yóò máa ṣàánú àwọn opó, àwọn opó, àwọn opó, àwọn opó. Mo sọ ní Ogun State, mo ní mo yin gómìnà Ogun State, ó da títì, àmọ́ tó yìí bá pààyàn, ẹran kí ó rìn orí títì. Bí wọn bá ń da ọ̀dà kó máa danú àwọn èèyàn, bọ́dà bá yè kooro, tínú èèyàn bá gbófo, kò ní rẹ́ni rìn. Ẹ gbọ́ Yorùbá tí mo sọ. Bàbá fẹ́ kí títì owú, kò yẹ kéèyàn náà kú, kí wọ́n máa sọ̀nà méjèèjì. Wọ́n tó ṣe fìyàn ní títì, wọ́n tó ṣe fìyàn ní ná, èwo ni tinú èèyàn tẹ́bi ń pa? Torí pé ẹ fẹ́ da títì yẹn kan ò rí sálárì gbà, ẹ kú sẹ́nà nù. Bàbá da títì tó yẹ kooro, sókùrí yóò wakọ̀ lórí rẹ̀. Méjèèjì la máa yọ síra wọn. Ẹ tẹ̀lé mi. Walil fakiri kalakh fakir, gbogbo tálíkà, gbogbo aláìní, lil fakiri kalakh, gbogbo àwọn aláìní tí wọn ò lówó, lil miskin kalakh, aláìní tí yà ń jẹ. Ànábì wa Muhammad ó wá sọ̀rọ̀ ẹ̀ dọ́mọ ìyá wọn pé ebi tí ó pa yín, mo gbéra mi kalẹ̀, ebi ò gbọdọ̀ pa yín mọ́.
Sallallahu alayhi wa sallam.
Ṣùgbọ́n tó fẹ́ jọ ànábì, tó fẹ́ soríire, ẹ máa sáàtì fáwọn aláìní àdúgbò yín, ẹ máa fún wọn, ẹ máa fún wọn. Òní ni wọn ò ní, wọn lè padà jù yín lọ lọ́la.
Allah.
Yarhamu sọ̀gìrà, ànábì àmọ́ ṣàánú ọmọ kéèké, ó sì tọ́ ọmọ kéèké mọ́ ẹ̀yin ni ó dàkúkọ ọmọ wẹ́rẹ́. Ẹ fún ọ ní scholarship, ẹ fún ọ, ẹ fún ọ ẹ̀kọ́ ọ̀fẹ́, ọmọ méjì mẹ́ta, àmẹ́ni tí ó di president lọ́la. Ẹ ṣàánú ọmọ wẹ́rẹ́. Wàyíwá kírun alikabir, ìwà máa pọ́n àwọn àgbàlagbà lé. Ànábì ṣètò àgbàlagbà mọ́jọba rẹ ló fi láṣẹ pẹ́. Gbogbo àlá tí o bá sọ̀sẹ̀lú tí kò lọ ṣe ni mo kà kalẹ̀ yìí. Tálẹ́ ní àkọ́kọ́.
Ala bisabri tablugu ma turidu.
A ti ra lẹ̀ éka 2.